Ẹ lọ yẹgi fún Mariam Sanda tó pọkọ ẹ̀ tààrẹ Tinubu ní pé àwọn ti dáríjìn. Ẹ lọ yẹgi fún títí tẹ̀mí èyí bọ́ lẹ́nu ẹ̀ ní o. Èmi kọ́ mo sọ̀rọ̀ o. Ilé ẹjọ́ gíga lẹ̀ wa ló tún gbé ìdájọ́ kalẹ̀ lónìí o. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ tí ààrẹ gbé lórí ọ̀rọ̀ Sanda, wọ́n ní a ó kù díẹ̀ káàtó, kò bófin mu. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ọ̀rọ̀ dójú ẹ̀ o. Ó lágbára lónìí o. Ilé ẹjọ́ gíga nílùú Àbújá, ìyẹn Supreme Court, wọ́n gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ Sanda o. Ṣé ẹ rántí Mariam Sanda tí wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀ pé ó gún ọkọ ẹ̀ pa nígbà tóun àtọkọ ẹ̀ ń jà nínú ilé nílùú Àbújá? Ṣé ẹ rántí? Tààrẹ ní àwọn ti dáríjìn pé ó ti yí padà. Ilé ẹjọ́ gíga ní ò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ ìdí ọ̀rọ̀ o. Kí ló ṣẹlẹ̀? Bó o lọ̀rọ̀ tó ṣe dọ̀rọ̀ Supreme Court? Ìkànnì Àràbàrí, ẹ̀yin èèyàn wa, ẹ ṣí ẹ fọ́nrán yìí, ẹ pín lógún, ẹ pín lọ́gbọ̀n. Ẹ wo ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó. Ó ní tí ìdájọ́ kan o tí ilé ẹjọ́ gíga lẹ̀ wa, ìyẹn ilé ẹjọ́ tó ga jù, Supreme Court, tí wọ́n gbé kalẹ̀ lórí arábìnrin kan tó pa ọkọ rẹ̀, Mariam Sanda, tààrẹ Tinubu láwọn dáríjìn dípò kẹ́kọ̀pẹ́ yìí, tó fa ariwo káàkiri gbogbo ìlú, tí gbogbo aráàlú ń ké tan wípé no, tẹ bá kàn tí ẹ fẹ́ dáríjì yẹn, irú èèyàn báyìí kọ́ ló yẹ kẹ́ ẹ dáríjì. Ṣùgbọ́n ilé ẹjọ́ tó ga jù, wọ́n gbé ìdájọ́ kalẹ̀ o lónìí. Wọ́n ní ṣé ẹ rí Mariam tí wọ́n dájọ́ ọkú fún látọdún 2020, wọ́n ní ìdájọ́ tí ilé ẹjọ́, ìyẹn High Court ìlú Àbújá, tó kọ́kọ́ dá, wọ́n ní ìdájọ́ tó dáa ni wọ́n dá. Wọ́n nítorí pé àwọn lọ́ọ̀yà tó ṣiṣẹ́, pé wọ́n prove case wọn beyond reasonable doubt, wípé ìgbésẹ̀ tí appeal court tí wọ́n tún wá gbẹ́jọ́ yẹn lọ lẹ́yìn ìgbà yẹn, táwọn náà tún affirm judgement high court, wọ́n ní ìgbésẹ̀ tó dáa gbáà ni, wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ó ṣe. Wọ́n ní ṣùgbọ́n ìgbésẹ̀ kan tó wá wáyé ní kòpẹ́kòpẹ́ yìí, látàrí ìgbésẹ̀ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbé, tí wọ́n ní àwọn dáríjì Mariam, wọ́n ní ìgbésẹ̀ yẹn kù díẹ̀ káàtó, kò kàn tiẹ̀ yẹ kí wọ́n gbèrú ìgbésẹ̀ yẹn rárá, látàrí wípé ẹjọ́ sì wà nílé ẹjọ́, àti pé ẹ̀sùn èyí tí wọ́n fi kan arábìnrin yìí kó tó di wípé wọ́n gbé ìdájọ́ kalẹ̀ wípé kí wọ́n lọ pa, pé ẹ̀sùn pànìyàn ni, pé kì í kàn ṣẹ̀sùn tí èèyàn ó wà déédéé dìde tí wọ́n ní wọ́n ń pardon èèyàn. Wọ́n ní ìgbésẹ̀ tá rẹ̀ gbé pé ó kù díẹ̀ káàtó látàrí èyí. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ adájọ́ tó lead àwọn adájọ́ lónìí tó ka ìdájọ́ ẹ̀, ìyẹn Justice More Adumeyin, àwọn ni wọ́n gbé ìdájọ́ kalẹ̀ o, tí wọ́n lead gbogbo àwọn adájọ́ márààrún tí wọ́n sọ̀rọ̀ lórí ẹjọ́ yẹn. Ṣùgbọ́n àwọn adájọ́ márààrún tí wọ́n sọ̀rọ̀, àwọn mẹ́rin ló faramọ́ o. Wọ́n ní dandan ni kí wọ́n lọ pa Mariam ní o títí tẹ̀mí èèbọ̀ lẹ́nu ẹ̀. Adájọ́ tó lead ẹjọ́, ó wá sọ̀rọ̀, ó ṣàlàyé síwájú. Ó ní ìgbésẹ̀ tí ààrẹ gbé lórí ẹjọ́ yìí, ó ló kù díẹ̀ káàtó. Ó ní látàrí wípé ẹjọ́ yìí sì wà nílé ẹjọ́ o fún appeal. Ó ní fúndìí èyí, kò yẹ kí ààrẹ ó sọ wípé àwọn ti àwọn pardon ẹ̀, àwọn fẹ́ lo agbára executive láti dáríjì Mariam. Ó lẹ́sẹ̀ tó ṣẹ̀ à kí irú àwọn ẹ̀ṣẹ̀ yẹn yìí ṣe ẹ̀ṣẹ̀ tí èèyàn máa ń pardon èèyàn just like that, wípé ó culpable homicide ni, wípé irú ẹ̀ṣẹ̀ yẹn wọ́n yìí pé ó kù díẹ̀ káàtó. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹjọ́ sì tún wà nílé ẹjọ́, ilé ẹjọ́ ò tí ì gbé ìdájọ́ wọn kalẹ̀ lórí ẹ̀. Wọ́n ní fún díẹ̀ yìí, kò yẹ kí ààrẹ kí wọ́n sọ pé àwọn fẹ́ lo executive power wọn láti dáríjì. Ilé ẹjọ́ tó ga jù ọ̀hún ni wọ́n bá da ẹjọ́ tí Sandra tó gbé wá sí Supreme Court, wọ́n bá dànù o bí omi ìsanwó o, tílé ẹjọ́ ọ̀hún sì mú lele wípé Sandra, pé wọ́n ò lọ pa ni o, pé ìdájọ́ tí High Court gbé kalẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ àti yìí tí appeal court tí wọ́n dúró lé lórí pé kí wọ́n lọ pa, pé òun náà làwọn dúró lé lórí o. Fúndìí èyí, ó wá túmọ̀ sí wípé pardon tí ààrẹ Tinubu làwọn pardon Sandra, wọ́n ti overturn ẹ o. Pardon yẹn ò ṣiṣẹ́ mọ́ o. Wọ́n ní kí wọ́n lọ gbẹ̀mí lẹ́nu Sandra ní o títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu ẹ̀. Tí ẹ bá sì gbàgbé, ẹ má gbàgbé ńgbà yẹn nígbà tí wọ́n kó list àwọn èèyàn kan jáde, àwọn bíi 175, ariwo sọ láàrin ìlú ní gbogbo ìgbà yẹn wípé àwọn ọ̀daràn ńláńlá ni wọ́n ní wọ́n fẹ́ pardon o. Lẹ́yìn ọ̀rẹ́yìn kó tó di wípé wọ́n ní àwọn sì ń review Àwọn orúkọ àwọn èèyàn yẹn lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n wá dé lẹ́lẹ́ẹ̀kejì ni wọ́n ṣàtúnforúkọ Sandra sí, tí wọ́n sì sọ wípé àwọn ti yẹ orúkọ ẹ̀ wò dáadáa látàrí wípé ìwà tó ń wù lọ́gbà ẹ̀wọ̀n tó wà, wọ́n ló ti wà remorseful, wípé role model ló tún jẹ́ fáwọn ẹlẹ́wọ̀n tó kù. Ó ti realize gbogbo àṣìṣe rẹ̀, pé fún díẹ̀ yìí gangan làwọn ṣe wò wípé ó ti di ẹ̀dá titun, làwọn ṣe sọ wípé káwọn ó ṣe kíni, káwọn ó dáríjì. Ó sì ti kọ́kọ́ lu ọdún 6 tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé ilé ẹjọ́ gíga nílùú Àbújá lónìí pé wọn ò yí ìpinnu ààrẹ padà ní ọdún 6 péré ní ó lò. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, gbére ni o. Wọ́n ní kí wọ́n lọ yẹgi fún Sandra ní o títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu ẹ̀. Wọ́n ní ẹjọ́ tó bá sì wà nílé ẹjọ́ tí ilé ẹjọ́ ò tí ì decide lórí ẹ̀, pé ààrẹ ò lágbára o láti sọ nǹkan kan lórí irú ẹjọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí báyìí? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ́yìn fi wò ó? Wọ́n ní gbèsè tààrẹ Tinubu gbé lórí Sandra pé àwọn dáríjì ẹni tó pọkú ẹ̀, wọ́n ní kò bọ́ sí i, wípé irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀ tí wọ́n sáré ń dáríjì yàn báwọn, àbí tí torí pẹ́jọ́ ẹ̀ kàn tiẹ̀ ṣètò wà nílé ẹjọ́, ààrẹ ò lágbára àti ṣe nǹkan kan lórí ẹ̀. Bó ló ṣe rí? Wọ́n ní kí wọ́n lọ pa Sandra ní o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àwọn bàbá kan náà sì jáde ńgbà yẹn láti ìdílé ọkọ tí wọ́n ní àwọn fọwọ́ sí bí wọ́n ṣe dáríjì, ṣùgbọ́n ọ̀rọ̀ ti yí padà báyìí. Ó lágbára o. Ojú wo lẹ́yìn fi wò ó? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ comment sábẹ́ fọ́nrán yìí, ẹ ṣí àìkú kan àwọn èèyàn míì la. Ẹ ṣeun. Ìkànnì Àràbà ni.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.